Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Ó mú kí wọ́n kábọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì iSyn TV. Ẹ mọ̀ pé lórí ìkànnì iSyn TV, tẹ́mi bá ti rí báyìí náà lèmi máa ń gbé wá, torí pé gbáǹkọ́gbìn náà ní gbogbo nǹkan táwa ń gbé wá lórí ìkànnì yìí. Legit ní, authentic sí ní nǹkan táwa ń gbé wá. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti fi àwọn nǹkan ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Màá jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yẹn. Wọ́n ti fi message, wọ́n fọ̀rọ̀ ránṣẹ́. The United States of America has already sent another message to Nigeria. You will watch the video. Òní mo ní kẹ́ ẹ farabalẹ̀ torí fídíò ilé ẹ wò dáadáa. Kí ni nǹkan tí wọ́n fi ránṣẹ́? Jẹ́ nkọ́kọ́ yànnà náà ná. Ó ní wípé wọ́n ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ń Jọ́ọ̀sì ní Plateau yìí, tó ṣẹlẹ̀ ń Borno, gbogbo ẹ̀ làwọn ti rí. Kò sí wípé ẹnìkankan tó ń sọ nǹkan kan fáwọn mọ́, pé gbogbo ẹ̀ pátápátá làwọn ti rí, wípé tí gọ́ọ̀mẹ̀ntì ò bá sì ti gbégbèsè, àwọn ti ṣetán láti gbégbèsè báyìí. Ṣe ti wá rí báyìí pé bàbá Tinubu ó lágbára báyìí o, ó ti ní agbára báyìí o, ó ní agbára o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì wọ́n sọ wípé ẹ Amẹ́ríkà o, àti ń retí rẹ, àti ń retí rẹ, àti ń retí rẹ. Àwọn Amẹ́ríkà ti dé tán o, wọ́n ti wọlé o. Ó dà pé ọ̀rọ̀ tá à ń pè ní kinní ọ̀rẹ́ tí ní agbára báyìí, torí wípé ṣe rí i pé Amẹ́ríkà gan wọn ò mú ní kékeré pẹ̀lú àwọn Iran, wọn ò mú kékeré o. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì ṣe dé tí wọ́n, bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ̀rọ̀ sí pé Nàìjíríà, àwọn ti rí bó ṣe ń lọ. A dẹ̀ mọ̀ wípé oríṣiríṣi ọ̀nà náà ni ààrẹ orílẹ̀-èdè yìí àtàwọn tó wà ní àpáta agbára tí wọ́n ń sà nípa rẹ̀ ní pé ẹni pé wọ́n mú àwọn lobbyist, wọ́n kọ́ àwọn èèyàn kan jọ pé ká máa bá wọn sọ nǹkan kan fún Amẹ́ríkà pé Nàìjíríà dáa, Nàìjíríà sunwọ̀n, ẹ̀ ó in fact ó ṣe é gbé, ó ṣe é sùn, bó sùn bó jí, tó ń try láti máa lobby ní orílẹ̀-èdè Amẹ́ríkà wípé Nàìjíríà dáa, àwọn ọ̀tá ní ń ba Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n Amẹ́ríkà ti wá jáde tán sí pé irọ́ yín ti já o, gbogbo nǹkan tẹ́ ń sọ pé Nàìjíríà ń ṣe pátá, irọ́ la bá ń bẹ̀. Ló fi jẹ́ káàrẹ Tinubu ẹ̀já pé bàbá ṣàkíyèsí o, kó má ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Iran, kó má jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Iran ó máa wá padà máa ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Ẹ̀já kọ́ wo fídíò yìí ná. Ó kí wa káàbọ̀ sórí ìkànnì Ẹ̀sìn TV o. Ẹ̀já wo fídíò yìí ná kí má máa gbà wá lákòókò.
Riley Moore of West Virginia is a member of the House Appropriations Committee and has been warning about this escalating violence against Christians in Nigeria. Thank you for joining us.
Thanks for having me. Appreciate it.
You've presented an official report to the White House. You've handed over solutions. Here's how we can end this Christian persecution. So walk us through what you think needs to be done.
Well, so this report that we presented to the White House was pursuant to the president asking myself and Chairman Tom Cole, the House Appropriations Committee, to investigate this Christian persecution and what I've been calling a genocide in Nigeria that's been going on. So we went to Nigeria. We went there. I saw it firsthand with my own eyes, the tragedy and horror that's unfolding there. So as you've just reported, unfortunately, we've had 40 individuals who were killed at a Palm Sunday service, which is just tragic. And then on top of that, you had another 13 Christians killed by Islamic radical militants at a Christian wedding and Palm Sunday. So we have a number of suggestions in here of how the Nigerian government can work with the United States government to address this. But as President Trump has been very clear on this, if they don't address this, we're going to address it for them. Now, we'd like to do that in cooperation and coordination, but if they don't do that, if they don't step up to the plate here, we're going to start to take the lead.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ẹ gbọ́ báyìí. Nínú ìròyìn kan tí mo mú wá bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo sọ nípa pé àwọn North, Gumi ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Àwọn other Islamic scholar náà tó ń sọ wípé Alex Barbie kan báwọn lè kúrò Nàìjíríà, bóun ló fẹ́ dógun lẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé ṣé lóòótọ́ ni Barbie fẹ́ dógun lẹ̀? Because ohun tí Alex Barbie ń try láti sọ tó ń ṣe ní Plateau, Jos ni wípé ẹ lè máa pa àwọn èèyàn, èsì yẹlẹ àwọn Fúlàní, ẹ lè máa pa àwọn ẹ̀yà yòókù kẹ́ẹ̀dẹ̀ wò pọ́n máa kọ́wọ́ dání. Gumi ló kọ́kọ́ sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ ká báwọn lè kúrò Nàìjíríà. Now, àwọn other scholars náà, àwọn náà bẹ̀rẹ̀ sí ní jáde.
Sultan Sokoto, òun náà bẹ̀rẹ̀, òun náà jáde. Àwọn others náà bẹ̀rẹ̀ sí ní jáde. Ṣùgbọ́n ní ìròyìn kan tó tún jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ ń sìn ni wípé láti inú àpáta agbára ni pé federal government special assistant kan ló sọ̀rọ̀ yẹn wípé àwọn ti lé Alex Barbie kúrò ní Nàìjíríà. Ẹ jọ, ṣé Alex Barbie sọ́sẹ̀ ni àbó fẹ́ kí Nàìjíríà ó dáa? Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló jẹ́ wípé ó dẹ̀ pé tá a bá ti rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, àwọn èèyàn ti rí pé òótọ́ ọ̀rọ̀ ní kinní yìí o, òótọ́ ọ̀rọ̀ yẹn gangan làwọn èèyàn wá ń term as fake. Tí wọ́n bá ti rí i pé kinní yìí o, genuine ni, authentic ni, òun gan làwọn èèyàn ò rí as fake. Ṣùgbọ́n tó bá wá rí eléyìí tó jẹ́ irọ́, òun yẹn làwọn èèyàn gò wá rí pé yes, that is what we want. Ó dà pé irú ẹ̀yà tá a jẹ́ ní Nàìjíríà nìyẹn lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan tí wàá sọ nǹkan kan, ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó ló ti yí ọpọlọ àwọn èèyàn padà, kò jẹ́ káwọn èèyàn lè think straight mọ́. Torí tí ò bá rí bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ n fún ẹ lẹ́sàmpù kan. Ní ìgbà tí Sunday Igboho ń pariwo security, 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 tó ń sọ wípé ẹ mọ́ pa ìran mi mọ́, ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá náà ló gbógun tì í? Àwọn Ghana tó kó sójà lẹ́yìn tán mú nígbà tán fẹ́ lọ ilé Sunday Igboho ní July 1st, àwọn kan náà tó sara wọn jọ tó sọ pé ẹ mọ̀ worry, àwọn ọmọ fọ̀ táwọn ó pa, àwọn ọmọ nǹkan táwọn lè ṣe. So ọ̀rọ̀ tẹ́nìyẹn wá sọ wípé suffering and smiling ni wá, ẹjọ́ sí kò wá máa ṣẹlẹ̀ náà sí báyìí wípé tá a bá rí original, original yẹn là máa ń term as fake. Tá a bá wá rí fake, fake yẹn làwọn yóò wá gbé dání, wọ́n mọ̀ pọ́n, wọ́n mọ̀ pọ́n gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kí ni ẹ̀ṣẹ̀ Alex Barbie tán fi ní kán lè kúrò ní Nàìjíríà? Kí ni ẹ̀ṣẹ̀ Sunday Igboho tẹ́ ẹ fi sọ pé kán mú? Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Jésù àti àwọn olè lórí àgbélébù ni. Tani kàn má gbélébù but dáadáa ẹ̀ Bárábà bá wa dálẹ̀, dá ọ̀daràn sílẹ̀, ṣùgbọ́n olùgbàlà aráyé gangan, Mẹ̀sáyà yẹn, ẹ bá wa kàn má gbélébù. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà nìyẹn. Olóyè Sunday ọmọ Adéyẹmọ ń pè fún security, àwọn kan sì tún gbógun tì sẹ́ẹ̀ pé sẹ́ẹ̀ kò lè work sẹ́ẹ̀, ó ṣe lè máa pè fún security. Tó bá pè fún security, ó máa máa threaten àwọn ẹ̀yà kan. Ẹ máa gbọ́, you see the way people are reasoning, the way people reason in this country, pé ẹ ó pè fún security, tó sí bó ti fẹ́ ṣe náà táwọn ẹ̀yà kan ò ní suffer náà. But àwọn ẹ̀yà tó ń suffer yìí, àwọn ni terrorist. Ní àwọn ẹ̀yà tán sọ pé wọ́n fẹ́ suffer yìí ni o, àwọn náà ni wọ́n, àwọn náà jẹ́ terrorist. Àwọn ẹ̀yà yìí, àwọn ni bandit. Àwọn ẹ̀yà yìí, àwọn ni kidnapper. Àwọn ẹ̀yà yìí, àwọn yẹn ni ISWAP. Àwọn ẹ̀yà yìí, àwọn ni Lakurawa. Àwọn ẹ̀yà yìí, àwọn ni Boko Haram. Àwọn ẹ̀yà yìí, àwọn ni Fulani herdsmen. Àwọn ẹ̀yà yìí, àwọn náà ni terrorist, bandit. Gbogbo orúkọ burúkú ilé ayé yìí, ọwọ́ wọn náà lẹ́ẹ̀tì bá. Nínú ìròyìn tó jáde ní òní, àwọn kan pa màálùú, àwọn sójà sì mú wọn pé wọ́n gbọ́dọ̀ sanwó màálùú tí wọ́n pa. Àwọn èèyàn wá ń sọ fún wọn wípé àwọn èèyàn àwọn tí wọ́n pa, ṣé wọ́n fẹ́ sanwó ẹ̀ fáwọn ni? Àwọn sójà yẹn ní kò sí tó kà wọ́n. Ìdí nìyẹn tẹ́ bá rí táwọn sójà náà bá ń pariwo, tó máa sọ pé kí ní ẹ̀rí táwọn aráàlú mọ̀ fi wọ́n sí yẹ̀yẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ yín lẹ̀ ń jẹ. Ibi tí Nàìjíríà bàjẹ́ dé là ń sọ̀rọ̀ yẹn, ibi tó burú dé báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ inú, ibi tó burú dé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ inú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà, ní tó ń ṣẹlẹ̀ ní wípé ibi nǹkan tó fẹ́ rí jẹ nípa ètò níbi òṣèlú, nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lè sòótọ́ ọ̀rọ̀ mọ́. Ẹlòmíì gan, wọ́n ń dúró de one derica, ẹlòmíì ń dúró de one congo of rice, ẹlòmíì ń dúró de one cup of garri. Kò jẹ́ kó ẹlòmíì lè sòótọ́ ọ̀rọ̀ mọ́. Kò sì jẹ́ káwọn èèyàn lè ronú lọ síbi tí ó kàn pé ó yẹ kí agbára wa lẹ̀ ni. Torí ẹ jẹ́ kí n sọ, mo ti sọ dáadáa lọ́pọ̀lọpọ̀ gbà, mo ní yóò padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Tẹ bá wò pé Lagos State ó wà peaceful, Ọ̀yọ́ State wà peaceful, Ogun State wà peaceful, nígbà tí wọ́n bá dé gbogbo àwọn agbègbè tá à ń sọ bíi Kogi, Kwara yìí, tó bá yá, wọ́n mọ̀ extend náà dáwọn state yòókù.
Wọ́n mọ extend dáwọn state náà yòókù. Àwọn tó dé ẹ̀ka náà tún sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀. Politics ni ọ̀pọ̀lọpọ̀ ń fi ọkàn rò ń sìn. Àwọn òṣèlú, ibi tó jẹ ọ̀pọ̀lọpọ̀ lógún nìyẹn. Àwọn èèyàn tiẹ̀ ronú lọ bòmí mọ̀ pé nǹkan tó ṣàkà wọn ni pé politics. Gbogbo ọmọ Yorùbá, nǹkan tó yẹ ká máa béèrè fún lọ́wọ́lọ́wọ́ ń sìn ó ní ètò ààbò. Ṣèkí mo ti sọ several times, ẹ mọ̀ pé nǹkan tó máa ń tẹnu mọ́ dáadáa lórí ètò yìí nìyẹn. Tí ò bá ti sí security, ìlú ò lè fara rọ̀. Ìdí tá a ṣe ní ìlà ibi tá a ti nílò Sunday Igboho ni mò ń sọ yẹn, torí tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ní kí ló dé tẹ̀ ń pariwo ẹ̀, kí ló dé tẹ̀ ń advertise Igboho, kí ló dé tẹ̀ ń ṣe. Òun nìkan náà la rí nígbà tí ojú ogun le. Ìgbòho ọ̀dẹ̀ tó ti jáde tán pé àní wọ́n ti fún òun ní àṣẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí náà, àwọn ọmọ Yorùbá náà tó ń dínà rẹ̀ sẹ́ pé àwọn ò ní jẹ́ kí kíní kó ṣẹlẹ̀. Àwọn ọmọ Yorùbá náà ni o, àwọn ọmọ Yorùbá náà ni o, àwọn ọmọ Yorùbá wọ́n sọ pé àwọn ò ní jẹ́ kí kíní ó ṣẹlẹ̀. By now, ó yẹ kí bàbá yẹn ti jáde, tó bá yẹ kí gbogbo ìran Yorùbá ti fọwọ́ sí ni. Ẹ fún ní kíní yẹn, ẹ yọ̀ǹda rẹ, ẹ jẹ́ kó ṣeé ṣe. By now, Sunday Igboho á ti take charge, ṣùgbọ́n àwọn kan náà tún dúró, àwọn tó sì ń jẹ́ ǹdìmọ̀dàrú náà ni wọn ò dẹ̀ pọ̀ tó àwọn tíyà ń jẹ. Kí wọ́n á wo ibi tí nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tí ò wá rí jẹ rárá, àwọn náà wá ń support àwọn tí ń rí jẹ. Ṣe rí pé nǹkan ti ṣe wá? Ẹgbọ́n, nǹkan tó orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà pátá làwọn ti rí, àwọn rí pé in fact àwọn rí gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Alex Barbie, mo ní láti lọ ṣe research nínú investigation tí mo ṣe àtàwọn nǹkan kan tí mo rí lórí nípa bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn, Amẹ́ríkà ló rán wá sí Nàìjíríà. Amẹ́ríkà ni wọ́n rán bọ̀bọ́ yẹn wá. Bẹ́ẹ̀ ni ẹgbọ́n nǹkan tó náà sọ, ẹgbọ́n.
After this rebuilding, The government is liable. The blood is on your hands. We've come in good faith, with good heart, to help the people, to rebuild where nobody is helping. But you are responsible to secure your own people. And there's security here now, but we can't see that they leave in 1 month or 2 months. I can't come back and see that Yelwata has been burned and killed again. If it happens, you are liable. It is your job to protect them. And so I challenge you, I beg you, do your job. Protect your own people. The U.S. government knows what has been done here. They know the attack. They know that I am here. They know that we have rebuilt Yelwata, and they support me. Congressman Riley Moore, he supports what we're doing. He knows. He has the geographical coordinates of Yelwata. And we are all monitoring what is happening here. So please, protect your people. Do not let anything happen to Yelwata again.
Ọ̀nà Amẹ́ríkà dẹ̀ ti ń fún wa ní wọ́n nìyẹn. Kí bàbá Tinubu yá kíyèsára, nítorí ọ̀rọ̀ yìí nígbà tọ́rẹ̀ ti jà rìn tó ti jáde rìnrìn báyìí, àwọn tó wà ní àpáta agbára náà, ọkàn tí wọn ò balẹ̀. Ìdí nìyẹn táwọn náà ṣe tún gbé gbèsè pèsè. Àwọn tètè gbọ́dọ̀ wojú tì sí, because ọ̀rọ̀ yìí, Amẹ́ríkà, àwọn tó ń wà lẹ́yìn Trump tí wọ́n ń dáná àwọn nǹkan yìí, àwọn yẹn ò ń gbàgbé ọ̀rọ̀. Wọ́n dẹ̀ ready àti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìdí tá a ṣe ń kìlọ̀ nìyẹn. Àwọn tó wà nínú àpáta agbára náà, àmọ́ pọ́kàn tí wọ́n gun ò lè balẹ̀, ọkàn tí wọ́n gun ò balẹ̀, because opposition àwọn ń bá wọn pò, Fúlàní, gbogbo àwọn northern leaders náà ń pò, Amẹ́ríkà náà ń gbé tiẹ̀ wá. Láti sọ pé bàbá Tinubu kan ṣe normal ní táwa fẹ́ nìkan pín Nàìjíríà, kán fà wá ní nǹkan tá a fẹ́, ní táwa fẹ́ nìyẹn, kán bá wa ṣe. Gbogbo àwọn náà láti rí i pé Nàìjíríà ò lè dá, a kàn ń pretend ni. Ẹ bá wa pín, ẹ jẹ́ kí kálukú wa ká dá wà, ká wà lórí ọwọ́ tó yẹ ká wà. Ọ̀rọ̀ làwọn Amẹ́ríkà sọ yẹn o, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ náà lẹ́gbọ́n pa Sunday Igboho yẹn. Kí lèrò tiyín? Ẹ jọ̀ọ́, ẹ bá like fídíò, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ̀yin èèyàn, YouTube sọ pé ẹ kì í subscribe, ẹ bá subscribe. Tó wá lẹ̀ pé nǹkan tá a ṣe tẹ́ ẹ bá like ni, ẹ fi sí comment section, sọ pé nǹkan báyìí à like, ẹ ṣe lè, ẹ máa fún wa lá advice, torí pé YouTube mú recommendation wá bẹ́ẹ̀ èèyàn kì í subscribe sórí ìkànnì yìí. Ẹ bá like, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. Ẹ bá like, ẹ bá share rẹ̀, ẹ bá subscribe sórí ìkànnì iSyn TV. Ẹ ṣé o. iSyn TV yín náà lélẹ́yìí. Please make sure you like, share and subscribe for more updates. Thanks for watching.
Kan tó wà ní orí ilẹ̀ wa pé ẹni pé personal property ni fún wọn, so àwọn náà ń lò as conduit láti máa kó gbọ́ ọ̀rọ̀ wa lé wọn lọ́wọ́ tó fi kó lọ sókè òkun. Gbogbo ìlú pápátá ló jẹ́ pé gold resources, diamond resources àti other gemstones Òun ló solidify economy wọn, òun ló fi ń present economy wọn. Òun lẹ ṣe rí Gaddafi nígbà tó wà láyé, tó jẹ́ pé the storage of gold ẹ̀, ó ti jẹ́ kó kí Libya kó powerful as a country, tó wá gbé ìgbésẹ̀ wípé kí Africa kí wọ́n unite. Ǹjẹ́ gbà kan wà rí ta ever sọ̀rọ̀ gold ní Nàìjíríà pé Nàìjíríà ní gold tó ń store síbì kan? Torí pé they have wọ́n ti render Nigeria to be a lifeless nation. Àwọn ọ̀dẹ̀ Nigerians, ìwọ àti èmi yìí ni, nítorí pé wọ́n fi Nàìjíríà bo àwọn yẹn wa lójú. Tẹ́ bá tiẹ̀ sọ̀rọ̀ nísìnyí wípé Yorùbá nation ẹ, Nàìjíríà ò dá, àwọn kan tẹ̀lé kúlẹ̀ lórí láláì mọ̀ wípé inú ẹ̀wọ̀n ni wọ́n wà. So àwọn àlàyé ọ̀rọ̀ yìí à ń ṣe fún wa nítorí pé àwọn tó ń sin táwọn ṣe Nigerians, àwọn ẹlẹgbẹ́ tó ń sọ̀rọ̀ tó ń jẹ́ pé wọ́n rí nǹkan tó ń lọ táwa gan tá a rí. Ìyẹn ni pé gbogbo ìyà yìí, àwọn ọmọ Yorùbá gangan náà fi ìyà yìí jẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí, ilẹ̀ wa ló wà. Gbogbo nǹkan tó ń hábù pápátá Nàìjíríà, both human resources, natural resources, discipline, culture, ilẹ̀ Yorùbá ló wà. Wọ́n wá mú Nàìjíríà, wọ́n fi bo ògo wa, wọ́n wá mú ògo wa, wọ́n wá fi ń ralẹ̀ káàkiri, wọ́n wá ń tì wá sí ìta. À ń ṣerú within Nàìjíríà, a tún ṣerú lásán Nàìjíríà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. So tá a bá ń ṣe àwọn àlàyé wípé ẹ jẹ́ ká papọ̀ nínú ìṣọ̀kan, ẹ̀yin ọba ló yẹ kẹ́ máa distribute oil rig, ẹ̀yin ọba ló yẹ kẹ́ máa distribute gold license, gbogbo àwọn nǹkan yìí pátápátá, ọwọ́ ọba ni àṣẹ máa ń wà ní ayé àtijọ́. Òun lẹ ṣe ní pé ọba ìlú òyìnbó, nígbà tí àwọn politician tó bá kóra wọn tó election, ọwọ́ ọba ló máa ti lọ gba àṣẹ kó tó wá sọ pé àwọn fẹ́ lọ rule. Wọ́n wá mọ̀ọ́mọ̀ sọ àwa di ìdàkudà. Ọjọ́ wo lẹ gbọ́ pé bóyá Sànúsí tàbí ọba Kánò kan ó lọ sí Aso Rock, tàbí Sultan of Sokoto lọ sí Aso Rock rí? Wọ́n wá rà wá ńlẹ̀. Àdé sọ pé tí a bá gbára wa kúrò, nǹkan yìí ó máa máa burú sí ni. A la hate anybody, ṣùgbọ́n tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni, èyí àkọ́kọ́ gbọ́ tara ẹ̀ ná. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe ní ilé ayé yìí. Tèmi ní tèmi, ó yàtọ̀ sí tiwa ní tiwa. Òun la ṣe ń sọ wípé ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká gba àyè tọ́lọ́run fi wá sí, torí pé àwa ni Ọlọ́run ṣe ní the super power of the entire black race. Kò síbi tí a gbilẹ̀ sí. The entire southern coast of West Africa, àwa la wà ń bẹ̀, right from Lagos straight down to Cameroon, straight down to Sierra Leone. Àwa la gbogbo àwọn coastal areas yẹn, àwa la ní Accra, Ghana. Over almost 10 million ló wà ní Ivory Coast, tó yẹ pé wọ́n ti jẹ́ kó sọ identity wọn nù. Such is the influence of the Yorubas across the world. Ká mẹ́ẹ̀ṣẹ̀ wá sọ about 80 million tó wà ní Brazil. Àwa la ní culture, àwa la ní Cuba. Ẹ wo influence Yorùbá ní gbogbo àgbáyé. Ẹ wá wo ìyà táwa tá a jọmọ Yorùbá ní Nàìjíríà, ẹ wò ìyà tá à ń jẹ nítorí kó ń fura sí abẹ́ àkóso Nàìjíríà láti sọ wá di ẹrú. Ẹ gbọ́ àlàyé tó ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró, ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo nǹkan tó ń happen tó fi ń sọ pé wọ́n recognize Nàìjíríà ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá ni, in music, in culture, in fashion, in everything. Ìjẹ́ ògo tá à ń sọ yìí, ìjẹ́ ẹgbẹ́ nìkan kankan sọ̀rọ̀ Yorùbá rí? Torí pé àwọn tá à ń sọ yìí, àwọn gangan ni ọ̀tá wa.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.